Peter tó lọ́ọ́ jalè ní pápákọ̀ òfurufú lẹ́kìtì ní ẹ ṣàánú mi, mo ṣẹ̀ṣẹ̀ ṣòkú ìyá mi tán ni. Ẹ jọ̀wọ́, ẹ bá mi bẹ ìjọba, ẹ bá mi bẹ àwọn lọ́ọ̀yà àtàwọn tọ́rọ̀ kàn kí wọ́n dáríjì mí. Mo ṣẹ̀ṣẹ̀ ṣòkú ìyá mi tán ni. Èṣù ló sún mi dé ìdí olè tí mo lọ́ọ́ jà yìí. Bí wọ́n bá fi lè dáríjì mí, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ o. Èyí làwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ọmọkùnrin ẹni ọdún 22 kan, Peter Olùtúndé, tí wọ́n mú fẹ̀sùn olè jíjà nígbà tí akọ̀ròyìn Aláròyé ń fọ̀rọ̀ wá lẹ́nu wò níléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Adó Èkìtì. Àsìkò tí alukoro ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Sunday Abutu, ń ṣàfihàn ọmọdékùnrin yìí ló ṣàlàyé pé ní nǹkan bíi aago 4:30 ìrọ̀lẹ́ ọjọ́ 7 oṣù kẹta ọdún yìí làwọn déédéé gba ìpè pàjáwìrì láti ọ̀dọ̀ àwọn aráàlú kan pé ibì kan tó wà ní pápákọ̀ òfurufú ìlú Adó Èkìtì níbi tí wọ́n kó irin àtàwọn ohun èlò mìíràn pamọ́ sí ní Peter lọ fọ́, tó sì kó gbogbo irin tó wà níbẹ̀ lọ. Ó fi kún un pé ọwọ́ àwọn tẹ Peter Ọlátúndé tó ń ṣiṣẹ́ burúkú ọ̀hún pẹ̀lú irin tíye rẹ̀ dín díẹ̀ ní 300,000 náírà. Àbútú ní ọ̀daràn yìí kò da àwọn ọlọ́pàá láàmú tó fi jẹ́wọ́ pé lóòótọ́ lòun lọ jí irin náà kó, àti pé kó tó di àsìkò tí ọwọ́ àwọn agbófinró tẹ òun yìí, òun ti jí oríṣiríṣi irin àtàwọn ohun èlò tí wọ́n fi ń kọ́ ibùdókọ̀ pápákọ̀ òfurufú náà. Alūkkóró ọlọ́pàá ní ìwádìí ti ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ọ̀hún àti pé wọn yóò gbé Peter lọ sílé ẹjọ́ ní kété tí ìwádìí bá ti parí lórí ọ̀rọ̀ náà. Èyí lohun tí ọ̀daràn náà sọ fún akọ̀ròyìn Aláròyé.
Orúkọ mi Peter. Orúkọ mi ni Peter.
Peter kìíní?
Olùtadé.
Ẹ mọ̀ wo bí báwo lẹ ṣe débí?
Mo jí irin ni níbi tí mo ti ń ṣiṣẹ́.
Níbo?
Ní airport, níbi tí mo ti ń ṣiṣẹ́ gangan.
Ok, iṣẹ́ airport.
Bẹ́ẹ̀, àwa ló dẹ̀ ṣe ní Òyìnbó road náà kó dìgbà tá àwa náà ló ṣe àjẹ omiṣànjá náà kó dìgbà tí.
Ok, irin ìjọba lẹ jí ń sìn yín àbí ìjọba ló award ló gbé iṣẹ́ yẹn fún yín?
Bẹ́ẹ̀, ìjọba ló gbé.
Kí lẹ fẹ́ wá kán ṣe fún yín?
Ah, ẹ jọ̀ọ́, tọ́ bá lè fi lè fà mí létí, ẹ fojú àánú wò mí. Tọ́ bá lè fi lè fà mí létí, egbòdò mi ò ṣiṣẹ́ bẹ̀ mọ́, but màá jókòó sílé mi, màá gbọ́ràn. Mo ní ọ̀kadà, mo lè máa fi ṣiṣẹ́ nígboro. This is first time tó jẹ́ pé mo ṣẹ̀ ṣòkú mọ́ mi tán ni, but nǹkan tí mo kó sí yìí, ó jẹ́ ìyàlẹ́nu fún mi, but ìgbà tó ti ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So tó bá lè bójú àánú wò mí, kọ́ jọ, kọ́ jọ, wọn ní ṣiṣẹ́ Kọ́ jọ, tó bá lè bójú àánú wò mí, ẹ jọ.
Don reach how many minutes there? Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Peter.
Ẹ̀wọ̀n wo ni kó fojú àánú wò yín, ẹ sọ?
Àwọn ìjọba àti lọ́ọ̀yà àti adájọ́ àti prosecutor, kọ́ jọ, kọ́ fojú àánú wò mí, kọ́ jọ, kọ́ jọ, kọ́ jọ.